Àmọ̀ràn ìṣẹ́jú kan láti Pralarg International USA, tí olú ilé àjọ ọ̀hún wà ní New Jersey nílẹ̀ Amẹ́ríkà. Àkórí ọ̀rọ̀ àmọ̀ràn ni pé máa sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ń ka ohùn rẹ sílẹ̀. Ṣé ìpè ọ̀rẹ́ tàbí ojúlùmọ̀ rẹ ló wọlé sórí fóònù rẹ? Nígbà tí o gbé ìpè náà, mo bi ọ́, irú àwọn ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Máa wà ní tójú tìyẹ́ tàparò ríran, máa wà ní ìṣọ́ra ní gbogbo ìgbà. Ìdí ni pé ayé gbẹ̀gẹ́. Yorùbá bọ̀ wọ́n ní òun là á mú ọ̀fàfà, ìdí igi là á bá a. Kọ́ bí a ti dáhùn ìpè lórí fóònù. Ẹni tó pè ọ́ ó lè ti wà nípò kò tọ́. Ẹni tó pè ọ́ ó lè ti hùwà ọ̀daràn, ó lè jẹ́ ajẹgbodò tí ń wẹ́ni kúnra. Lágbájá tó pè ẹ́ lè wà ní àgọ́ ọlọ́pàá. Báwo lo ṣe ń dáhùn ìpè orí fóònù? Bóyá ẹnìkan ní.
Ah, ẹ̀gbọ́n, business tá a ṣe yẹn, ẹrú ti wà ńlẹ̀ o. Ṣé cash lẹ fẹ́ ni àbí transfer?
Tàbí kó ní.
Hello pàdí mi, ó ti dọbẹ̀ o, mága ti sanwó.
Sọ fún onítọ̀hún kó la ọ̀rọ̀ rẹ̀ kó yé ọ. Máa fèsì ọ̀rọ̀ bíi pé ń ṣe ni ẹnìkan ń ká ohùn rẹ sílẹ̀ látòrí ẹ̀rọ. Máa rántí pé àwọn abínú ẹni wà níta, àwọn akóbáni wà níta, àwọn agbénipa wà níta, àwọn agbéniṣòwò wà níta. Máa fura. Ṣọ́ ìdáhùn àti èsì ọ̀rọ̀ rẹ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbàkúùgbà tí ẹnikẹ́ni bá pè ọ́, ìbáà jẹ́ ojúlùmọ̀, ìbáà jẹ́ ọ̀rẹ́, ìbáà jẹ́ ìbátan. Máa fèsì ọ̀rọ̀ bí ẹni pé ń ṣe ni wọ́n ń ká ohùn rẹ sílẹ̀. Èyí ni ọ̀rọ̀ àmọ̀ràn láti Pralarg International USA, tí olú ilé àjọ wa wà ní New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó rọrùn púpọ̀ láti darapọ̀ mọ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Pralarg. Àjọ Pralarg ni àjọ tó ń báni jàfẹ́tọ̀ọ́, tó ń ṣiṣẹ́ ìpẹ̀tùsáwọ̀, tó ń mádìkù bá ìrọ́gìrì ọgbà ẹ̀wọ̀n, tó ń ṣètò ìtanijí àti ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, tó ń ti ètò ìrónilágbára fáwọn tó nílò ẹ̀. Lábẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Comrade Praligian Akínwùmí Ọláyẹmí. Ẹ máa pè sórí +1 862 367 4024, +1 862 367 4024. Bó ṣe lórí wẹ́bsáìtì, ẹ kàn sí wa lórí ayélujára www.usa.pralag.org. Pralarg International, ìgbésẹ̀ ní ọ̀nà tó.